Káàbọ̀ sórí GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé ẹ tún ní àǹfààní àtúnpọ̀ pẹ̀lú wa. Kí a tó tẹ̀síwájú, mo nítàn kékeré kan tí mo fẹ́ sọ fún wa. Bàbá ògbójú ọdẹ kan wà tí ó jẹ́ akíkanjú ọdẹ. Ó sì ní ọmọdé kan tí ó máa mú roko ọdẹ. Ọjọ́ kan wà bí bàbá yìí ti ń lọ sí oko ọdẹ lórí ejò ràbàtà yìí. Ejò yẹn tóbi púpọ̀, ṣùgbọ́n bàbá ọdẹ yìí wò ó títí pé kí ni àbá ṣe lórí òkúta tó tóbi níbi tí ejò yìí ká sí. Ó dẹ̀ wá orí ẹ̀, ó dẹ̀ sọ òkúta yìí sí lórí. Bó ṣe pẹ̀yìn dà nìyẹn. Bó ti ń lọlé ló pàdé ọmọ rẹ̀, tọmọ rẹ̀ fi gbé ta tí ń ké tí ń ké. Kí ló ṣẹlẹ̀? Ó béèrè lọ́wọ́ ọmọ. Ọmọ wa ní pé ó rí ejò kan bẹ́ẹ̀ tí ń jó wèrè, tí ń jó wèrè, ló ń sá padà kúrò lójú ọ̀nà pé pé gbàmígbàmí ò yàgbà, irú ẹranko kíní ń lé mi bọ̀ kò yẹ ọmọ ọdẹ, ó yẹ ẹjẹ́ alọ́bẹ̀. Wọ́n wá débẹ̀ ló wá rí ejò yìí tó ń jó wèrè, ló ń jó wèrè. Wọ́n á ní wá, mo fẹ́ jọ ọ́ lójú, ó yá tẹ̀lé mi ká lọ. Bàbá yìí wá mú lọ síbi tí orí ejò yìí wà, tí ó ti yí òkúta lé lórí rẹ̀, tí kò lè ṣe nǹkan kan mọ́, kò lè búni jẹ, bẹ́ẹ̀ kò lè búni ṣán. Nítorí ìdí èyí, inú ọmọ yìí dùn wípé àṣé ohun tó ń bà mí lẹ́rù kò tẹ́rù rárá.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Gbogbo wa la ti gbọ́ ìtàn yìí tí a sì mọ̀ wípé ó jẹ́ ohun ẹ̀rù. Tí a bá wá rí wípé ohun tí ń bani lẹ́rù yìí ò tó nǹkan, a máa fira wa ṣe yẹ̀yẹ́ ńgbò bá yá wípé kí ni wá ń bà mí lẹ́rù látàárọ̀, kí ló wá dé tí ọ̀pọ̀lọpọ̀ fi ń fàyè sílẹ̀ kí ẹ̀rù kí ó gba ayọ̀ àti àlàáfíà wọn. Lórí ètò yìí lónìí, Ọ̀mọ̀wé Kúmúyì yóò kọ́ wa bí a ṣe lè di òmìnira kúrò lọ́wọ́ èṣù tí ó wá láti jalè, láti pa àti láti pa àparun.
Jẹ́ kí n sọ àṣírí kan tí o lè mọ̀mọ̀ fún ọ. Sátánì, òun ni à ń pè ní Èṣù. Ó ti pàdánù ọ̀run nítorí pé ó wà lọ́run tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí olórí àwọn áńgẹ́lì Lúsíférì. Nígbà tó ṣe, ó ṣọ̀tẹ̀, ó wá mú ìdá kan nínú mẹ́ta àwọn áńgẹ́lì nínú wọ̀tẹ́ rẹ̀, á wá lè jáde. Báyìí ọ̀run àpáàdì àti pèsè rẹ̀ fún Sátánì àti àwọn áńgẹ́lì rẹ̀. Ó wá wu ènìyàn pé tí Jésù Kristi tí ó ti wá láti wá mú ènìyàn láti inú ayé lọ sí ọ̀run, ẹnikẹ́ni tí ó bá sì ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Orúkọ rẹ̀ yóò wọ inú ìwé ìyè, yóò di ọ̀run níkẹyìn. Nítorí náà Sátánì wá wí pé ibi tí òun kò lè dé, wá wo ọkùnrin tálákà yìí, wá wo obìnrin kan lásán yìí, wá wo ọ̀dọ́mọkùnrin yẹn, wá wo ọ̀dọ́mọbìnrin yẹn. Ó wá fẹ́ lọ sí ọ̀run níbi tí òun ò lè dé. Nítorí náà òun fúnra rẹ̀ àti nípasẹ̀ agbára àwọn ẹ̀mí òkùnkùn tàbí nípa àwọn ọkùnrin àti obìnrin tí wọ́n ń ṣiṣẹ́ fún èṣù, yóò fẹ́ lò wọ́n wípé àwọn tó fẹ́ lọ sọ́run pé kán panu mọ́. Ó ní àwọn ọkùnrin nínú àṣẹ, ó ní àwọn ọkùnrin nínú agbára, ó ní àwọn èèyàn ọlọ́lá, ó ní àwọn obìnrin ọlọ́lá, ó láwọn ọkùnrin àti àwọn obìnrin tó jẹ́ gbajúmọ̀. Wọ́n fẹ́ lo ipò gbajúmọ̀ wọn láti sọ pé panu mọ́. Kì í ṣe àwọn Sátánì òun ló ń tì wọ́n lọ́gbọ̀ngbọ̀n, ló ń lò wọ́n, ẹni tí kò ní dí ọ̀run, ó sì fẹ́ kí wọ́n pẹ̀lú panu mọ́. Ìwọ ò ní panu mọ́. Nígbà tí Olúwa bá sọ wípé dáa náà, nawọ́ rẹ sókè, tó o bá ń fẹ́ Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ, orúkọ kan ṣoṣo tó lè gbọ́ ọ́ lánìyẹn. Ó lè máa sọ nínú ọkàn rẹ níbẹ̀ wípé má nawọ́ sókè lónìí, nítorí wípé òun fúnra ara rẹ̀ kò lọ sọ́run, ó sì ń jowú rẹ wípé ìwọ ń lọ sí ọ̀run, èmi ń lọ sí ọ̀run, mo ní èmi ń lọ sọ́run. Nítorí náà Sátánì kò ní pa ọ́ lẹ́nu mọ́. Ṣé mò ń bẹ nìkan sọ̀rọ̀ lálẹ́ yìí? Ẹni tí mò ń bá sọ̀rọ̀ dà, wà á dé ọ̀run, àánú yóò tó ẹ̀ wá. Ṣùgbọ́n nígbà tí wọ́n sọ fún un pé panu mọ́, dákẹ́, ó kígbe sí jù bẹ́ẹ̀ lọ pé ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi. Ẹ wo Máàkù orí 10 ní ẹsẹ̀ 49, 10:49, Jésù sì dẹ́sẹ̀ dúró, ó pàṣẹ pé kí a pè é wá. Wọ́n sì pe afọ́jú náà, wọ́n wí fún un pé tújú ká, dìde, ó ń pè ọ́. Mo sì wá sọ fún ọ lálẹ́ yìí, tújú ká, dunnú láyọ̀, dìde, Kristi ń pè ọ́.
Ẹ jẹ́ n béèrè ìbéèrè yìí. Ǹjẹ́ ẹ tiẹ̀ kánjú ṣe àwọn ìpinnu kan rí? Bóyá o nílò owó kan ní kíákíá tó fẹ́ fún ẹnìkan tó wà ní ilé ìwòsàn, ṣùgbọ́n tó rí wípé o nílò rẹ̀ ní kíákíá, o ṣe ìpinnu búburú tí àtúbọ̀tán rẹ̀ kò dára lẹ́yìn ọ̀rẹyìn. Jésù ń pè ọ́ báyìí kí o lè bọ́ lọ́wọ́ ìhàlẹ̀ Sàtánì.
Jésù ti wá láti fún ọ ní òmìnira kúrò nínú májẹ̀mú búburú tí o ti bá èṣù dá. Ó wà níbí pẹ̀lú, ó sì ní ìyè àìnípẹ̀kun lọ́wọ́.
Kristi yóò fọwọ́ kàn ọ́. Kristi yóò dáríjì ọ́. Ní ẹsẹ̀ 50, ẹsẹ̀ 50, a sọ fún wa, òun ó sì bọ́ ẹ̀wù rẹ̀ sọnù, ó dìde, ó sì tọ̀ Jésù wá. Ẹ mọ̀, bí o bá sí ní abẹ́ ẹnikẹ́ni, tí o bá tí tó o bá mọ ọkàn èèyàn, tó o bá mọ tó wà nínú ọkàn ènìyàn kan, ò ní lè mọ in tó wà nínú ọkàn ẹni yẹn. Nígbà mìíràn a mọ́ dáhùn èèyàn lẹ́jọ́ nítorí wípé a fẹ́ ṣe ìdájọ́ ìṣe wọn. Kí ló tó dúró bá yẹn? Kí ló tó fi kúnlẹ̀ bá yẹn? Kí ló tó fi jókòó bó ṣe jókòó yẹn? Kí ló tó fi ń kígbe bó ṣe ń kígbe yẹn? À ń ṣèdájọ́ àwọn ènìyàn nítorí pé àwa sí nínú wọn, àmọ́ tó wà lọ́kàn wọn, àmọ́ ìdí tí wọ́n fi ṣe tí wọ́n ń ṣe. Tó o bá mọ tí wọ́n ń ṣe, ò ní dá wọn lẹ́bi, ò ní dẹ́nikẹ́ni lẹ́bi. Tó o bá mọ̀ bí wọ́n ṣe ronú, tó o bá mọ̀ ipò ọ̀nà bí tí wọ́n ń lọ, ò ní mọ̀ ṣe ìdájọ́ ẹnikẹ́ni tàbí ṣàwuyewuye sí ẹnikẹ́ni. Ò ní ṣe ìdájọ́ ẹnikẹ́ni mọ́. Mo ní ò ní mọ̀ dẹ́nikẹ́ni lẹ́jọ́ mọ́. Báyìí, èmi ò ní dẹ́nikẹ́ni, ṣùgbọ́n èmi yóò béèrè pé Bartimaeus, Jésù sọ wípé kó o bọ́ aṣọ rẹ sọnù. Ohun tí Jésù sọ ni wípé ó pè é, jẹ́ kí ó máa tọ̀ mí bọ̀, kí wá lè rè díẹ̀ tí o fi ń hùwà sílẹ̀ yìí kì í ṣe alákatakítí, o wá bọ́ ẹ̀wù rẹ, o wá sọnù. Ó ní rárá, kì í ṣe alákatakítí. Dáná Bartimaeus sọ fún mi, ẹ̀wù yẹn, ẹ mọ̀ pé àwọn tó fọ́jú, àwọn aṣọ kan wà tí wọ́n máa ń wọ̀ gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Tó bá rẹni tí ń darí ọkọ̀, nǹkan kan wà tí wọ́n wọ̀ tí wọ́n bá dúró lójú ọ̀nà tí mọ́tò bá ń bọ̀, iná mọ́tò yẹn tó bá tàn sí wọn lára yóò ní ọ̀nà tó yẹ pé yóò fi wọ́n hàn dáadáa tí ó mọ̀ pé èèyàn wà ń bẹ̀. Ó jẹ́ aṣọ tó dá yàtọ̀. Àwọn afọ́jú láwọn ọgbà náà, ó ní irú ẹ̀wù tí wọ́n máa ń wọ̀. Ẹnikẹ́ni tó bá rí wọn yóò mọ̀ wípé afọ́jú lélẹ́yìí, ẹ jẹ́ kí n yànà fún afọ́jú lélẹ́yìí, jẹ́ kí n ràn lọ́wọ́, kí n sọ fún pé ọ̀gbun kan wà níbẹ̀ yẹn tó pé kò lè rí. Ṣùgbọ́n ọkùnrin yìí, nígbà tí wọ́n sọ fún pé Jésù ń pè ọ́, ó wí pé àánú ti tọ̀ mí wá, àánú dẹ̀ ti tọ̀ ìwọ wá. Ó wí pé ojú mi ti padà dé, ojú rẹ̀ sì fọ́ síbẹ̀ o. Ṣùgbọ́n ní Jésù, ẹni tó la ojú afọ́jú, ó ń pè ọ́. Ẹni tí ó mú aláìsàn lára dá, ó ń pè ẹ́. Ẹni tó ń ṣiṣẹ́ ìyanu, ó ń pè ẹ́. Ó sọ pé mo lọ sọ́dọ̀ oníṣẹ́ ìyanu, mo ń lọ sí ọ̀dọ̀ ẹni tí yóò la ojú mi. Torí náà ẹ̀wù tí ó fi hàn wípé afọ́jú ni, ó ní òun ò nílò ẹ̀wù yìí mọ́. Àmì afọ́jú yìí amúkúrò. Ìdí nìyí tó fi bọ́ ẹ̀wù yẹn sọnù. Ó dìde, ó sì tọ̀ Jésù wá. Ó ní ìdánilójú bí wọn náà ṣe ní ìdánilójú lálẹ́ yìí wípé àánú ti tọ̀ ẹ́ wá, ìwòsàn ti tọ̀ ẹ́ wá, ìdáǹdè ti tọ̀ ẹ́ wá, okun rẹ ó ti padà wá lórúkọ Jésù.
Lónìí, Jésù fẹ́ fi òpin sí gbogbo ìṣòro àti ìdààmú rẹ. Ó fẹ́ kí o wá bí o ṣe rí. Ó fẹ́ gbà ọ́ kúrò nínú ẹ̀rù àti ẹkún. Tọ̀ Jésù wá báyìí kí ó lè gbà ọ́.
Tí o bá ń ṣe ìpinnu yìí, ohun tí ó dára jù fún ọ ni o. Inú mi dùn sí ọ, inú Ọlọ́run sì dùn pẹ̀lú. Darapọ̀ mọ́ ọ̀mọ̀wé WF Kúmúyì báyìí nínú àdúrà ìgbàlà.
Dìde dúró síbẹ̀, n ó gbàdúrà fún ẹ. Bàbá, gbogbo àwọn wọ̀nyí tí wọ́n nawọ́ wọn sókè, tí wọ́n béèrè fún ìdáríjì yín, tí wọ́n béèrè fún ìgbàlà yín, Mo béèrè Olúwa wípé gẹ́gẹ́ bí ìlérí tẹ́ ẹ ti ṣe, ẹ dáríjì wọ́n ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ẹ fún wọn ní ayọ̀ ìgbàlà, kí ẹ sì fún wọn ní ìgbàgbọ́ láti gbàgbọ́ wípé bí wọ́n ti ṣe wá, ẹ kò ní ta wọ́n nù. Olúwa, ẹ fi ìdí eléyìí tẹ́ ti ṣe ìlérí múlẹ̀. A dúpẹ́ nítorí pé a ti dáríjì wọ́n. Olúwa, a dúpẹ́ torí a ti gbà wọ́n là. Olúwa, a dúpẹ́ báyìí wọ́n ti ní ìyè àìnípẹ̀kun nípasẹ̀ Jésù Kristi olùgbàlà wọn. Ẹ Olúwa, ẹ fi ìdí ẹ̀ múlẹ̀ nínú ayé kọ̀ọ̀kan ní orúkọ Jésù ní a gbàdúrà. Ọwọ́ yín lókè, ó gbé ọwọ́ kejì lébikébi tó bá ti ní ìṣòro, tó bá gbọ́ àmì tó kàn yín, ó ti di ṣíṣe. Bàbá, ní orúkọ Jésù, ẹ jẹ́ bàbá onífẹ̀ẹ́, Ọlọ́run alágbára, Ọlọ́run tó ń ṣe iṣẹ́ ìyanu. Olúwa, àwọn ènìyàn yín wọ́n ń retí lọ́dọ̀ yín. Mo sì ń béèrè wípé kí ẹ fọwọ́ kan ayé kọ̀ọ̀kan, ẹ wo ẹnìkọ̀ọ̀kan sàn lálẹ́ yìí ní orúkọ Jésù. Olúwa, láti orí títí dé àtẹlẹsẹ̀ wọn, ibikíbi tí ìṣòro, tí ìpèníjà wà, tí ìrora wà, tí àìsàn wà, àrùn kárùn, ó pàṣẹ jáde ní orúkọ Jésù. Ìsìnwín yẹn, ẹ̀mí àìmọ́ tó ń da ènìyàn lóró, tí ń da ọpọlọ yẹn láàmú, mo pàṣẹ fún ìwọ ẹ̀mí àìmọ́ yẹn jáde lórúkọ Jésù. Àwọn ojú tó fọ́, mo pàṣẹ fún yín báyìí wípé kí ẹ là, kí ẹ sì bẹ̀rẹ̀ sí ríran ní orúkọ Jésù. Etí tó di, ahọ́n tí ò lè sọ̀rọ̀, mo gbàdúrà pé ọwọ́ Olúwa yóò kàn yín nísinsìnyí. Etí tó di là, kó bẹ̀rẹ̀ sí gbọ́ràn kedere lórúkọ Jésù. Ahọ́n tó ti lẹ̀pọ̀ di títú, kò sì sọ̀rọ̀ jáde dáradára ní orúkọ Jésù. Gẹ̀gẹ́ ọrùn, ìjú inú, ìpàkè, ẹsẹ̀ tó tóbi bíi ti eré, ohunkóhun tó wù kó wú nínú àgọ́ ara rẹ, ó wo yẹn gba ìwòsàn lórúkọ Jésù. Àwọn tí wọ́n ní jẹ̀díjẹ̀dí tàbí ìsun ẹ̀jẹ̀, mo gbàdúrà wípé ọwọ́ Olúwa kàn ọ́ nísinsìnyí, ó ti gba ìmúláradá lórúkọ Jésù. Arọmọléegun ní èjìká, ní ìgúnpá rẹ, ní orúnkún rẹ, ní ìbàdí rẹ, Olúwa, mo gbàdúrà ẹ fọwọ́ kàn wọ́n báyìí, ẹ mú wọn lára dá, ẹ mú wọn lára dá, ẹ fọwọ́ kàn wọ́n kí ẹ sì mú ìdáǹdè pátápátá wá sínú àgọ́ ara wọn ní orúkọ Jésù. Mo gbàdúrà wípé àwọn tí wọ́n ní ara kíkú, awọ Ọlọ́run yóò kàn yín rọpárọsẹ̀, gba ìmúláradá lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà fún àwọn tó yarọ tàbí wọ́n wà lórí kẹ̀kẹ́ arọ tàbí wọ́n dùbúlẹ̀ sílẹ̀, mo gbàdúrà pé agbára Ọlọ́run yóò fọwọ́ kàn yín, dìde kó bẹ̀rẹ̀ sí rìn ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé àwọn tó ní ẹ̀mí àìmọ́, ẹ̀mí kẹ́mí tí ń dá wọn lóró, mo pàṣẹ wípé kí àwọn ẹ̀dá yẹn kó jáde kúrò nínú àgọ́ ara wọn báyìí. Ní ibi gbogbo báyìí, iṣẹ́ ìyanu, ibi gbogbo ìwòsàn, ibi gbogbo ìdáǹdè, ibi gbogbo ìyanu ti Kristi, ìyanu Olúwa lórí ẹnìkọ̀ọ̀kan, lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ òsì, láàrin gbùngbùn, lóde, níbi tó jìnnà lọ́hùn, lórí ẹ̀rọ ayélujára, ní ibikíbi tá a ti so papọ̀, iṣẹ́ ìyanu nínú ayé rẹ, ìwòsàn nínú ayé rẹ, ìdáǹdè nínú ayé rẹ. Olúwa, ẹ jẹ́ kí ìṣe rẹ̀ kó wáyé báyìí, ìfìdímúlẹ̀ rẹ̀ kó ṣẹlẹ̀ báyìí, wípé bí a ṣe ń ṣe àmì tó kányìn báyìí yóò di ṣíṣe ní orúkọ Jésù ní àgbàdúrà. Ó ti di ṣíṣe. Mo wí pé ó ti di ṣíṣe. Yẹ ara rẹ wò, iṣẹ́ ìyanu rẹ ti wà níbẹ̀.
A dúpẹ́ pé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé ẹ jẹ́ olùkópa. Ẹ sì ti rí wípé ọ̀pọ̀ ìgbà ni a máa ń bẹ̀rù níbi tí ò sí ẹ̀rù. Ṣùgbọ́n bàbá tọ̀ Kristi Jésù wá, ó máa ń ṣe ìrànlọ́wọ́, ó máa ń ranni lọ́wọ́ nígbà gbogbo. Bí ẹ ti rí ẹ̀kọ́ kọ́ ní òní yìí, ohun tí ẹ rí dìmú, inú wa máa fẹ́ dùn láti rí i pé a gbọ́ láti ọ̀dọ̀ yín wá. Ẹ lè fi èyí ṣọwọ́ sí wa Lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect. Tẹ́ bá fi èyí ṣọwọ́ sí wa, inú wa máa dùn, á lè mọ bí ẹ ti ń dàgbàsókè. A tún fẹ́ fi àkókò yìí rọ̀ yín wípé ẹ tẹ̀síwájú kẹ́ ẹ jẹ́ kí dídé ọ̀run kó jẹ́ àkọlé kan yín nípa dídarapọ̀ mọ́ ìjọ tó gba Bíbélì gbọ́. A fẹ́ sọ bákan náà wípé ìsọjí kárí ayé pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Kúmúyì tí ọ̀tẹ̀ yìí ó ti súnmọ́ tòsí. Jọ̀ọ́ rí i pé o jẹ́ olùkópa. Rọ àwọn ará àti ọ̀rẹ́ rẹ kí àwọn pẹ̀lú kó darapọ̀. Mo sì gba Ọlọ́run gbọ́ wípé ìbùkún Ọlọ́run á ṣàn kàn ọ́ lórúkọ ńlá ti Jésù.
Àmín.
Ẹ ṣeun púpọ̀.